Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 28 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jíjẹ́ àtẹ̀lé rere apá kẹrin. Àkọ́sórí wa la rí nínú ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 30. Mo sì bẹ̀ yín ará, nítorí Olúwa wa Jésù Kristi àti nítorí ìfẹ́ ẹ̀mí, kí ẹ̀yin kí ó bá mi làkàkà nínú àdúrà yín sí Ọlọ́run fún mi. Róòmù orí 15 ẹsẹ̀ 30. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 26. Bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 38. Nígbà náà ni Jésù bá wọn wá sí ibì kan tí à ń pè ní Gẹtisémánì, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ jókòó níhìn-ín yìí nígbà tí mo bá lọ gbàdúrà lọ́hùn-ún yìí. Ó sì mú Pétérù àti àwọn ọmọ Sébédè méjèèjì pẹ̀lú rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní banújẹ́, ó sì bẹ̀rẹ̀ sí ní rẹ̀wẹ̀sì. Ẹsẹ̀ 38, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni ó wí fún wọn pé, ọkàn mi bàjẹ́ gidigidi nítorí títí dé ikú. Ẹ dúró níhìn-ín yìí kí ẹ sì máa bá mi ṣọ́nà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Bí mo ṣe ń mú ẹ̀kọ́ mi lórí jíjẹ́ àtẹ̀lé rere wá sílé, èyí tí mo bẹ̀rẹ̀ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn, ó ṣe pàtàkì láti mọ̀ pé kò sí bí aṣíwájú ṣe lè jọ pé ó lágbára tó, wọ́n nílò ìwúrí láti ọ̀dọ̀ àwọn àtẹ̀lé wọn. Èyí jẹ́ nítorí jíjẹ́ aṣíwájú kún fún ìgbòkègbodò. Lásìkò yìí, fífún wọn ní ọ̀rọ̀ ìwúrí yóò ràn wọ́n lọ́wọ́ láti ṣe àṣeyọrí. Sísọ àwọn ọ̀rọ̀ ìwúrí, fífi ẹ̀bùn ránṣẹ́, àti bíbọ̀wọ̀ fún àwọn aṣíwájú rẹ lọ́nàkọnà tí o bá lè ṣe é yóò ràn wọ́n lọ́wọ́ láti ní ìwúrí tí yóò mú wọn tẹ̀síwájú ládùrú bí àjàgà jíjẹ́ aṣíwájú ṣe tó. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ìrẹ̀wẹ̀sì bá mi. Mo ṣẹ̀ṣẹ̀ fi iṣẹ́ olùkọ́ mi tó ń mú owó gidi wá sílẹ̀ láti jẹ́ alábòójútó gbogbogbò ìjọ, tí mo sì ti fẹ́rẹ̀ẹ́ lo gbogbo àkókò mi láti gbàdúrà fún àwọn ènìyàn àti láti kọ́ wọn. Àjàgà púpọ̀ wà lórí mi, síbẹ̀ ó dàbí ẹni pé ẹnikẹ́ni kò mọ rírì akitiyan mi. Lọ́jọ́ kan, ìrẹ̀wẹ̀sì bá mi gidigidi, ipò mi gẹ́gẹ́ bí alábòójútó gbogbogbò sì sú mi. Lẹ́yìn náà, oorun gbé mi lọ nínú ọ́fíìsì mi. Nígbà tí mo jí, ọ̀dọ́mọbìnrin kékeré kan wá sínú ọ́fíìsì mi pẹ̀lú àkàrà òyìnbó kan. Ó ní pé Ọlọ́run sọ fún òun láti gbé àkàrà òyìnbó náà wá fún mi. Mi ò fi gbogbo ara fẹ́ràn àkàrà òyìnbó, ṣùgbọ́n mo jẹ ẹ́ nítorí ìrònújinlẹ̀ arábìnrin náà mú mi lọ́kàn gidi. Nígbà tí Ọlọ́run bá fi sí ọ lọ́kàn láti ṣe nǹkan láti fún aṣíwájú rẹ ní ìwúrí, jọ̀wọ́ má ṣe kọtí ikún sí ṣíṣe bẹ́ẹ̀. Ó lè jẹ́ ìyàtọ̀ láàárín bíbọ́hùn aṣíwájú náà tàbí títẹ̀síwájú nínú iṣẹ́ náà. Àtẹ̀lé rere yóò máa gbìyànjú láti mú kí wàhálà aṣíwájú dínkù ní gbogbo ọ̀nà dípò kí ó fi kún un. Ènìyàn bíi tìrẹ ni àwọn aṣíwájú. Wọ́n máa ń kojú ìpèníjà gẹ́gẹ́ bíi tìrẹ àti jù bẹ́ẹ̀ lọ látàrí ipò aṣíwájú tí wọ́n dì mú.
Ó lè má ṣeé ṣe fún ọ láti yọ wàhálà tó máa ń wá pẹ̀lú jíjẹ́ aṣíwájú kúrò lọ́rùn wọn pátápátá, ṣùgbọ́n o lè fún wọn ní ìwúrí kí wọ́n má bàa rò pé gbogbo akitiyan àwọn já sí asán àti kí wọ́n lè túbọ̀ máa ṣe sí i. Ní ọdún díẹ̀ sẹ́yìn, ìrẹ̀wẹ̀sì bá mi gidi, ṣùgbọ́n ohun tí ó ràn mí lọ́wọ́ láti dìde àti láti tẹ̀síwájú ni àtẹ̀jíṣẹ́ ọ̀kan nínú àwọn ọmọbìnrin mi nínú Olúwa. Ó ní, "Dádì, ẹ jẹ́ kí Ọlọ́run gbé yín." Àtẹ̀jíṣẹ́ rẹ lè jẹ́ ohun tí Ọlọ́run yóò lò láti fún aṣíwájú rẹ ní ìwúrí. Nígbà tí Jésù súnmọ́ ìkànmọ́ àgbélébùú rẹ̀, ó mú Pétérù, Jákọ́bù àti Jòhánù lọ sí ọgbà Gẹ́sẹ́mánì láti gbàdúrà pẹ̀lú rẹ̀. Ó nílò ìwúrí wọn láti tẹ̀síwájú nínú iṣẹ́ tó wà níwájú rẹ̀. Gbàdúrà fún àwọn aṣíwájú rẹ. Nígbà mìíràn, rírí i pé ò ń gbàdúrà fún wọn ní ìwúrí tí wọ́n nílò láti túbọ̀ tẹ̀síwájú. Kókó inú ẹ̀kọ́ yìí: láti jẹ́ atẹ̀lé rere, fún àwọn aṣíwájú rẹ ní ìwúrí tí wọ́n nílò láti lè tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́. Fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tàbí ra ẹ̀bùn fún aṣíwájú rẹ lónìí láti fún wọn ní ìwúrí fún gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe àti àwọn àjàgà tí wọ́n ń gbé. Orin Mo Fẹ́ Ọ Nígbà Gbogbo. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 50, orí 51 àti orí 52, Isaiah 50, 51 and 52. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I.